Èèmọ̀ rèé o, Michael yìnbọn para ẹ̀ lẹ́yìn tó pàyà ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ àtọmọ márààrún tí wọ́n bí tán. Àrà mẹ́rìírí bí ẹni tó rórí ológbò látẹ lọ̀rọ̀ náà jọ, torí ọ̀pọ̀ èèyàn tó gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ àgbọ́ṣe hà ọ̀hún ni wọ́n ń ṣe kàyééfì irú ẹ̀ṣẹ̀ tí ìyàwó baálé ilé ẹni ọdún 42 yìí, Michael Height, ìbáàṣẹ́ tó le tó bẹ́ẹ̀, tàbí irú ìbínú àti àròpin wo ló kọlu ọkùnrin náà tó ní ìyàwó òun kò ṣòótọ́ sóun, alárekérekè ẹ̀dá ni, ló bá kìbọn mọ́lẹ̀, ó pa ìyàwó rẹ̀ ọ̀hún Tashua bí ẹni padìyẹ. Kò dẹ̀ fi mọ́ níbẹ̀, ó tún yìnbọn pa ìyá ìyàwó ẹ̀ náà, bẹ́ẹ̀ ló sì pa gbogbo ọmọ márùn-ún tí Ọlọ́run fi jíǹkì ìgbéyàwó wọn. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ yìnbọn òun para ẹ̀. Ńlẹ́lẹ́yẹlé rẹ̀ bá parí òwò, ó kẹ́yẹlé lọ ọjà, ó tà á tàgòtàgò, ńnìgá ó bá gbọ́n gbápo. Orílẹ̀-èdè Amẹ́ríkà ní ìlú Enoch níṣẹ̀lẹ̀ yìí ti wáyé lọ́jọ́ kẹrin oṣù kìíní ọdún yìí. Gẹ́gẹ́ báwọn ọlọ́pàá ṣe sọ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde lẹ́yìn ìwádìí ìjìnlẹ̀ táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti ṣe lóríṣìíríṣìí látìgbà tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, wọ́n ní afurasí apààyàn yìí kọ ìwé kékeré kan sílẹ̀ ṣáájú kó tó para ẹ̀. Ó ní ayé ti sú òun, ó ti sú òun gidigidi ni o, òun ò sì lè mú un mọ́ra mọ́, òun ò tiẹ̀ rò pé òun lè lo ọjọ́ kan ṣoṣo péré sí i pẹ̀lú irú obìnrin tó ti yọlé ayé lẹ́mìí òun yìí. Torí ẹ̀ lòun sì ṣe pinnu láti fòpin sí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tóun mú mọ́ra yìí. Ó ló sàn, ó sì tẹ́ òun lọ́rùn, ó ló sàn, ó sì tẹ́ òun lọ́rùn kóun kúkú lọ ṣègbé nínú ọ̀run àpáàdì ju kóun sì máa gbé pẹ̀lú ìyàwó alárekereke lọ. Àmọ́ àwọn ọlọ́pàá ní ìwádìí àwọn ti fi hàn pé ọkọ ìyàwó yìí gan ló ń hùwàkiwà nínú ìgbéyàwó wọn ọ̀hún. Wọn lọ́pọ̀ ìgbà ní ẹ̀sùn ṣíṣe ọmọ níṣekúṣe, lílu ọmọ àti ìyàwó nílùkulù ti wáyé sẹ́yìn. Ìgbà kan tiẹ̀ wà tí wọ́n fi páńpẹ́ òfin gbé e lọ́dún 2020 lórí ẹ̀sùn pé ó ṣe ọmọ bíbí ẹ̀ báṣubàṣu. Wọ́n ló sọ̀rọ̀ òdì sọ́mọ náà, tọ́mọ òun fi ẹjọ́ bàbá ẹ̀ sùn. Ó ṣetán, òfin Amẹ́ríkà kò jọ tiwa lórí ọ̀rọ̀ ọmọ títọ́, ìka tó bá sì ṣẹ̀ fẹ́ùnìdà òfin yóò gérù ká bẹ́ẹ̀ lọ́hùn-ún. Wọ́n láwọn ṣèwádìí ẹ̀ nígbà yẹn, àmọ́ wọ́n tún fi í sílẹ̀, wọn ò bá a ṣẹjọ́ torí wọ́n wòye pé ejò ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ nínú. Àwọn ajàfẹ́tọ̀ọ́ kan tí wọ́n gbọ́ sí ohun tó ṣẹlẹ̀ nínú ìdílé náà, ìyẹn ṣáájú kíṣẹ̀lẹ̀ aburú yìí tó wáyé, tí ìyàwó baálé ilé yìí sọ̀rọ̀, wọ́n lóbìnrin náà sọ pé òun fẹ́ kọ ọkọ òun sílẹ̀ torí àjọgbé àwọn kò rọgbọ mọ́, àti pé òun ò lè farada bó ṣe ń ṣe àwọn ọmọ tóun bí fún un níṣekúṣe, tó ń bú wọn, tó sì máa ń láálí wọn bó ṣe wù ú. Wọ́n ló lóun ti daṣọ àṣírí bo ọ̀rọ̀ náà látẹ̀yìnwá, àmọ́ òun fẹ́ pọ̀ sókè rajà kúrò lọ́ọ̀dẹ̀ ọkùnrin yìí. Ìyàwó náà ní èyí tó ṣe kẹ́yìn ni bó ṣe ti ọmọ wọn ọmọ ọdún 7 péré ní tìkùtì, tọmọ náà ṣubú lulẹ̀ nígbà tínú ń bí ọkọ òun sọmọ náà lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan. Ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2022 tó lọ yìí níyàálé ilé náà jáwé ìkọ̀sílẹ̀ fọ́kọ ẹ̀. Ẹjọ́ náà sì ṣì wà ní kóòtù kí Michael tó fìbọn yanjú gbogbo ẹ̀ lọ́sẹ̀ 2 lẹ́yìn náà. Màmá arúgbó kùjọ́kùjọ́ ni màmá ìyàwó tí ọkùnrin náà kọ́kọ́ fìbọn sìn sí kòtò yìí, Gali Eli lórúkọ ẹ̀, ẹni ọdún 88 ni. Orúkọ àwọn ọmọ ẹ̀ márààrún tó tún pa yàtọ̀ síyàwó ẹ̀ ní Mercy, Briley àti Sienna, táwọn jẹ́ ọmọbìnrin. Ọmọkùnrin ní Amon àti Gavin ní tiwọn. Lásìkò ìwádìí kan, wọ́n lákọ̀ọ́bí baálé ilé ọ̀ràn yìí, Mercy, sọ fáwọn olùtọpinpin pé bàbá òun máa ń faraya lórí gbogbo ọ̀rọ̀ tí ò nítumọ̀. Wọ́n níṣe ló máa ń gbaná jẹ tó sì máa ń bú ramúramù bíi kìnìún nínú ilé torí kì í fẹ́ gbà póun jẹ̀bi. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.